Balẹ̀ bàgẹ́ àgbèdè àjòrí àjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Splash FM ti eléyìí tó yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Bóyá máa mílẹ̀ máa kílẹ̀ gbígbí tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ ròyìn lórí ìkànnì Splash 106.7 FM Abẹ́òkúta.
Ọjọ́ iwájú làwọn ọmọ jẹ́, tọ́ wọn sí ipa ọ̀nà tó tọ́ nítorí kí wọ́n lè jẹ́ aṣáájú tó dára tí yóò tan ìmọ́lẹ̀ sí gbogbo ayé.
Ẹ má kọ́ àwọn ọmọ yín láti ní owó lọ́wọ́ nìkan, ẹ kọ́ wọn láti máa ní ayọ̀ pẹ̀lú ìdùnnú nítorí ká lè mọ iyì nǹkan yàtọ̀ sí iye rẹ̀ tí a bá dàgbà tán.
Bí ọjọ́ bá yọ, ó máa ń kárí ayé ni, bóòrùn bá ràn, gbogbo ojú ni yóò rí. Ìròyìn tìfun tẹ̀dọ̀ lálẹ́ bí òṣùmàrè, kò ṣeé má gbọ́ ìròyìn làwa ọjọ́ ọ̀la àgbáyé mú wá fún yín ní òwúrọ̀ yìí. Orúkọ tèmi ni Bùsáyọ̀ Dòsùnmú.
Orúkọ tèmi ni Sarah Adẹ́tù.
Orúkọ tèmi ni Motúnráyọ̀ Abdul. Ẹ jẹ́ ká tẹ́tí sí kókó inú ìwé ìròyìn náà. Ìwé ìròyìn The Nation: Buhari ṣàjọyọ̀ pẹ̀lú Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ bó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 74.
The Nation: Buhari kẹ́dùn Imam ilẹ̀ Ẹ̀gbá Líadì Ọ̀rúnṣọlú.
Platform Times: Àjọ FAAN gbáradì fún ṣíṣí àwọn pápákọ̀ òfurufú padà.
Ìwé ìròyìn The Guardian: Àpapọ̀ gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà pàdé lánàá lórí ìdádúró owó nínú àwọn aṣòfin ìpínlẹ̀ àti ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀.
Ìwé ìròyìn The Nation náà kọ àkọlé ìròyìn kan láti ìpínlẹ̀ Ondo lórí ètò ìdìbò gómìnà pé adíje kan ń pè fún ètò ìdìbò abẹ́lé tí gbogbo ọmọ ẹgbẹ́ yóò ti kópa.
Ìwé ìròyìn Vanguard: Gómìnà Abíọ́dún sọ pé Imam Ọ̀rúnṣọlú ṣe ayé ire.
Ìwé ìròyìn The Punch: Lórí COVID-19, àjọ NCDC ṣe àgbéǹde ibùdó àyẹ̀wò méjì mìíràn ní ìpínlẹ̀ Ògùn àti Katsina.
Ìwé ìròyìn Vanguard kọ ìròyìn kan wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi bá àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn 42, 42 ní ìpínlẹ̀ Cross River.
Ìwé ìròyìn The Nation: Iná gbé ìyá àtọmọ nípínlẹ̀ Enugu.
Ìwé ìròyìn Guardian tó jáde lónìí náà kọ ìròyìn kan tí àkọlé rẹ̀ sọ pé alákòóso kan yọ̀ǹda owó oṣù rẹ̀ láti fi gba ẹlẹ́wọ̀n márùn-ún sílẹ̀.
Akẹ́kọ̀ọ́ tí àwọn ológun yin ìbọn fún ní ẹsẹ̀ ti gbé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ lọ sí ilé-ẹjọ́. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn yìí.
Ìwé ìròyìn The Nation: Ẹgbẹ́ òṣèlú APC kò ní kópa níbi ètò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Cross River.
Ẹ jẹ́ ká lọ polówó ọjà, bí a bá lọ bí a bá dé, ẹ ó máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa, ẹ kú ìkàlẹ̀ o.
Amobitas, Amobitas. Iṣẹ́ tó ju iṣẹ́ lọ. Ó ń fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní. Ó ń fọ ìdọ̀tí ara. Ká ṣe ìgbọ̀nsẹ̀ nírọ̀rùn. Ó ń mú kára kọ́fẹ́. Tí bàdí bá ń roni o. Tàbí tẹ́yìn bá ń roni. Amobitas ní kí ẹ lò. Amúlá òkú iṣẹ́. Oh, Amobitas.
Bó bá di ká tọ̀nú alẹ́, òṣùpá lọ́ba ẹ̀rà. Amóbìtà. Jìgbìjìgbì egbòogi ìbílẹ̀ tí mara kọfẹ́ tí kì í múni rìndì lẹ́nu iṣẹ́. Ọkùnrin àtobìnrin ló wà fún. Ẹ̀yin obìnrin wa, ẹ̀yin náà mọ bí iṣẹ́ rẹ̀ ṣe rí lára lóṣooṣù. Iléeṣẹ́ Amolab Healthcare Limited ló ń pèsè ẹ̀. Kò síbi tẹ́ ẹ dé tẹ́ orí rẹ̀. Àwọn ilé ìtajà oògùn òyìnbó àti ilé ìtajà oògùn egbòogi ìbílẹ̀ tó ń ta ojúlówó. Gbogbo àwọn tó ń lò ni wọ́n ń jẹ́rìí sí. Pé bí wọ́n ti ròyìn rẹ̀ lórí. Nọ́mbà yìí ni ẹ pè sí: 07088778855. Amobita, ẹ rà kẹ́gbẹ́ra.
With work and memos and meetings, deadlines, hustle and bustle.
Work, work, but you gotta put in work, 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 work.
Does this sound like a typical afternoon? How about we flip the script, music,
I just flip the switch. Flip, flip. I don't know nobody else.
Entertainment gists, top 10 countdown,
Number 1.
And more fun stuff. Tune in for Splash Extra every weekday and Sundays from 12 p.m. to 3 p.m. Yeah, you heard that right. 3 solid hours to lighten up your afternoon on the Integrity Station, Splash 106.7 FM. Let's have fun while you work.
Àti fún àtẹ̀dọ̀ ròyìn lórí ìkànnì Splash 106.7 FM, Abẹ́òkúta.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìròyìn tìfun tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @SplashFM1067.
Ìwé ìròyìn The Nation ní ọwọ́ mi tẹ̀ báyìí. Buhari ṣàjọyọ̀ pẹ̀lú Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ bó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 94. Ààrẹ Muhammadu Buhari ti kí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ọládùn Oyèwùmí Ajagungbadé Kẹta, bó ṣe pé ọdún 94, 94 years, ní ilé ayé. Nínú iṣẹ́ ìkíni kú oríire tí ààrẹ fi ránṣẹ́, ó sọ ọ́ di mímọ̀ wípé ní nǹkan bí 50 ọdún tí ọba náà ti wà lórí ìtẹ́, àlàáfíà àti ìlọsíwájú wà nínú ìlú, eléyìí tó kan tonílé tàlejò ìlú náà. Ààrẹ Buhari nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn rẹ̀ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adéṣínà fi ọwọ́ sí, gba àdúrà àlàáfíà tó péye fún Ọba Oyèwùmí. Ààrẹ gbàdúrà wípé kí Ọlọ́run túbọ̀ jogún àlàáfíà tó péye fún Ọba Oyèwùmí pẹ̀lú àlàyé wípé ẹ̀bùn àtọ̀runwá ni ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ẹ̀mí gígùn jíǹkí ọba aláyé náà.
Ìwé ìròyìn The Nation. Buhari kẹ́dùn Imam ilẹ̀ Ẹ̀gbá Liadi Ọ̀rúnṣọlú. Ààrẹ Muhammadu Buhari ti fi iṣẹ́ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn pẹ̀lú mọ̀lẹ́bí Alhaji Liadi Ọ̀rúnṣọlú lórí ìpapòdà ìmáàmù gbogbo ilẹ̀ Ẹ̀gbá tó dágbére fáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní ẹni ọdún 98, 98 years. Ìwé ìbánikẹ́dùn ààrẹ ni wọ́n fi síta látọwọ́ olùdámọ̀ràn rẹ̀ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ààrẹ Buhari ṣe ìmọrírì ìgbé ayé àmúṣàpẹẹrẹ ẹrúsìn Ọlọ́run tòótọ́ àti èyí tí ìrẹra ẹni sílẹ̀ fún ìfẹ́ ọba Allah tí olóògbé náà gbé. Ní ẹni tó tún jẹ́ ààrẹ lápapọ̀ fún ìgbìmọ̀ àwọn imam àti alfa ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn tó ń dárò olóògbé ọ̀hún láti ṣe àmúlò àpẹẹrẹ rere tí a rí kọ́ nínú ìgbésí ayé rẹ̀.
Ìwé ìròyìn Vanguard. Gómìnà Abíọ́dún sọ pé Imam Ọ̀rúnṣọlú ṣe ayé ire. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún ṣàpèjúwe olóògbé Imam àgbà ilẹ̀ Ẹ̀gbá, Sẹ́ríkì Láìdí Ọ̀rúnṣọlú, gẹ́gẹ́ bí ẹni tó gbé ìgbé ayé tó dára tó yẹ láti fi yangàn nígbà ayé rẹ̀. Gómìnà Abíọ́dún sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ tó buwọ́lù láti fi kí gbogbo Ẹ̀gbá àtàwọn ẹlẹ́sìn Mùsùlùmí kú aráfẹ́rakù. Gómìnà Abíọ́dún wá ṣe àpèjúwe ikú Imam Ọ̀rúnṣọlú gẹ́gẹ́ bí àdánù ńlá fún ìpínlẹ̀ Ògùn bó ṣe jẹ́ pé olóògbé náà fi gbogbo ayé wọn gbàdúrà àti kíkọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ Àlùkùránì. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wá gbà á ládùúrà pé kí Ọlọ́run tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ ire.
Àpapọ̀ gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe Àpapọ̀ gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà ṣe ìpàdé lánàá lórí ìdádúró owó níná àwọn aṣòfin ìpínlẹ̀ àti ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀. Ìwé ìròyìn The Guardian. Àpapọ̀ àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà lánàá ni wọ́n jókòó papọ̀ láti jíròrò lórí ohun tó níṣe pẹ̀lú ìdádúró gbígba owó ìṣàkóso àwọn aṣòfin ìpínlẹ̀ àti ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀, olórí lẹ́ka ìròyìn àti ohun tó níṣe pẹ̀lú ìlú.
nínú ẹgbẹ́ àpérò àwọn gómìnà nílẹ̀ wa. Abdulrazak Bello Makindo ló jẹ́ kí èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi síta nílùú Àbújá lánàá. Ìpàdé náà ni wọ́n ṣe lórí ẹ̀rọ aago níbi tí gbogbo àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà ti kópa láti ìpínlẹ̀ oníkálukú wọn, tí wọ́n sì jíròrò lórí ohun tó níṣe pẹ̀lú ilé-iṣẹ́ tó ń pèsè afẹ́fẹ́ ìdáná gas ní ilẹ̀ wa àti ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú àbá àjọ NCDC àti ohun tó níṣe pẹ̀lú owó ìṣàkóso láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ sọ́dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ léyìí tó ti bẹ̀rẹ̀ sí ní kan àwọn gómìnà lóminú. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ẹtì tó kọjá ní Aláṣẹ Muhammadu Buhari bu ọwọ́ lu àbádòfin ìdádúró owó fún àwọn aṣòfin ìpínlẹ̀ àti ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀, léyìí tó kàn nípa fún olùṣirò owó àgbà nílẹ̀ wa láti ya owó àwọn aṣòfin ìpínlẹ̀ àti owó ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀ sọ́tọ̀ kúrò nínú owó ìṣàkóso.
Ìwé ìròyìn The Nation náà kọ àkọlé ìròyìn kan láti ìpínlẹ̀ Ondo lórí ètò ìdìbò gómìnà pé adíje kan ń pè fún ètò ìdìbò abẹ́lé tí gbogbo ọmọ ẹgbẹ́ yóò ti kópa. Onímọ̀ nípa ètò ọrọ̀ ajé ìkànsíra-ẹni Ọmọọbakùnrin Dàpọ̀ Adélẹ́gàn ti sọ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo nílò ètò ìdìbò abẹ́lé tí gbogbo wọn yóò ti yan adíje tó bá wù wọ́n. Ọmọọbakùnrin Adélẹ́gàn tó sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan nílùú Àkúrẹ́ sọ pé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú APC ní ẹ̀tọ́ láti pinnu ohun tó bá dára fún ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ondo. Ọmọọbakùnrin Adélẹ́gàn tó jẹ́ pé òun náà fẹ́ díje du ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo sọ síwájú sí pé ètò ìdìbò tí kò ní yọ ọmọ ẹgbẹ́ kankan sílẹ̀ ló dára jù fún ìṣèlú àwa-arawa tí gbogbo ọmọ ẹgbẹ́ yóò ní àǹfààní láti yan adíje tó bá wù wọ́n. Ó ní kò bójúmu kí adíje kankan sọ pé ètò ìdìbò abẹ́lé tí kò ní yọ ọmọ ẹgbẹ́ kankan sílẹ̀ yóò ṣe okùnfà ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn coronavirus àti pé ètò ìdìbò tó ń bọ̀ yìí ni yóò sọ bí ọjọ́ iwájú ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe rí.
Ìwé ìròyìn The Nation. Ẹgbẹ́ òṣèlú APC kò ní kópa níbi ètò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Cross River. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Cross River ti sọ di mímọ̀ pé àwọn kò ní kópa níbi ìdìbò ìjọba ìbílẹ̀ tó fẹ́ wáyé nípínlẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Cross River, ìyẹn Sir John Okala Oni, ẹgbẹ́ òṣèlú APC ti ṣàwárí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí ìjọba ìpínlẹ̀ náà fẹ́ dá lórí ètò ìdìbò náà. Wọ́n ní ẹjọ́ wà nílé ẹjọ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Cross River àti àjọ tó ń ṣe àkóso ètò ìdìbò nípínlẹ̀ Cross River, níbi tí wọ́n ti kàn nípá fún ẹgbẹ́ òṣèlú APC àti àwọn adíje wọn láti wà lálàáfíà lákòókò tí wọ́n bá ń ṣe ètò wọn lábẹ́ òfin. Ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Cross River ló yẹ kó ti wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún yìí kó tóó di wípé wọ́n sún síwájú di 30 ọjọ́ oṣù karùn-ún, léyìí tí alága àjọ tó ń ṣe àkóso ètò ìdìbò nípínlẹ̀ Cross River, ìyẹn Mike Oche, bu ọwọ́ lù.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tí a bá padà dé, a ó tẹ̀síwájú nínú ìròyìn tìfun-tẹ̀dọ̀. Ẹ kú ìkàlẹ̀ o.
Without mincing words, I'm putting things in perspective. This is a known fact. COVID-19 is real and it has had a resultant effect on businesses. During this hard time of the pandemic of global proportions, there is a ray of light. You can promote your business. Take advantage of our reduced rates aimed at helping your business thrive and survive despite the financial situation in the country and globally. Walk into our office at Splash 106.7 FM, Abeokuta, Okeabetu, Abiola Way, or call the following numbers: 0809 371 3163 or 0705 685 8855. You have the business, we have the reach. These are sure points to do business.
You removed the roof of my apartment because I'm owing you 6 months' rent?
It is my house and I have the right to do anything I like with it.
Tenancy issues.
I'm going, and I'm going with my kids.
You can go if you want. These children are mine and they are going nowhere.
Marital and domestic differences.
If you dare tell anyone, I will kill you.
Child abuse. All these with human rights issues and many more will be looked at from the legal perspectives on Man and the Law. Man and the Law with Desmond Nwachukwu on Integrity Station Splash 106.7 FM every Saturday from 10 a.m. Only the top notch in the legal profession speak on this program. Man and the Law, digging deep into the law of the land.
Àti fún àtẹ̀dọ̀ ròyìn lórí ìkànnì Splash 106.7 FM, Abẹ́òkúta.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìròyìn tìfun tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @SplashFM1067.
Ìwé ìròyìn The Punch. Lórí COVID-19, àjọ NCDC ṣe àgbéyìnde ibùdó àyẹ̀wò méjì mìíràn nípìnlẹ̀ Ògùn àti Katsina. Àwọn ibùdó àyẹ̀wò laboratories fún àrùn COVID-19 tí a ní jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ti di 28, 28 báyìí. Àjọ tó ń ṣe àmójútó ìdẹ̀rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀ránṣẹ́ kan tí wọ́n fi sí ojú òpó ẹ̀rọ abẹ́yẹfò wọn Twitter lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbi tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àpapọ̀ ibi àyẹ̀wò náà di 28, 28 látàrí ṣíṣe àgbéyìnde méjì tuntun mìíràn. Àwọn ibùdó àyẹ̀wò méjì tuntun náà ló wà ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí àwòrán alálàyé tí wọ́n fi sábẹ́ ìkéde náà, iṣẹ́ ń lọ lórí àwọn ibùdó àyẹ̀wò méjì mìíràn ní ìpínlẹ̀ Gombe àti ìpínlẹ̀ Kwara. Olùdarí àgbà fún àjọ elétò ìlera àgbáyé WHO, Tedros Ghebreyesus ló ti ṣàlàyé wípé ọ̀nà àyẹ̀wò ní ilẹ̀ adúláwọ̀ ń lọ sókè gegere lásìkò tó ń ṣiyèméjì lórí iye àwọn tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ní kòkòrò àrùn yìí ní Áfíríkà.
Ìwé ìròyìn Vanguard kọ ìròyìn kan wípé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi bá àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn 42, 42, ní ìpínlẹ̀ Cross River. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò orí omi, ìyẹn Navy, ti rọ́wọ́ tó àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn tí iye wọn jẹ́ 42 lákòókò tí wọ́n ń ṣe ìbúra ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Cross River. Àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò orí omi sì ti yọ̀ǹda àwọn afurasí náà lé ìjọba ìpínlẹ̀ Cross River lọ́wọ́ fún ìwádìí àti pípè ní ẹjọ́. Adarí àjọ náà, Ọ̀gágun Vincent Okeke, tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun sọ pé ọwọ́ bá àwọn afurasí náà lọ́jọ́ Ìsinmi, ìyẹn ọjọ́ 24 oṣù karùn-ún lẹ́yìn ìtanilólobó kan. Olùdámọ̀ràn fún ọ̀rọ̀ ètò ààbò lẹ́kùn gúúsù ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Ani Ẹṣin, tó tẹ́wọ́ gba àwọn afurasí náà lórúkọ ìjọba wá gbóríyìn fún àjọ ẹ̀ṣọ́ aláàbò orí omi nípa iṣẹ́ rere tí wọ́n ń ṣe láti mú àwọn afurasí náà àti pé ìwádìí tó múnádóko pẹ̀lú ìdájọ́ tó péye yóò di ṣíṣe kí eléyìí lè kọ́ àwọn tó kù ní ọgbọ́n.
Platform Times. Àjọ FAAN gbáradì fún ṣíṣí àwọn pápákọ̀ òfurufú padà. Àjọ tí ìjọba àpapọ̀ tó ń pàṣẹ láwọn pápákọ̀ òfurufú ní Nàìjíríà, FAAN, ti ṣàlàyé wípé gbogbo ètò ti wà nílẹ̀ lórí àbójútó àwọn arìnrìn-àjò àti ohun tí wọ́n retí wípé ó ṣeéṣe kó ṣẹlẹ̀ bí wọ́n ti ń gbáradì fún ìbẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ọkọ̀ òfurufú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdánilẹ́kọ̀ọ́ orí ẹ̀rọ ayélujára kan tí àwọn obìnrin tó ń ṣiṣẹ́ ní ẹ̀ka iléeṣẹ́ ọkọ̀ òfurufú WIA ní Nàìjíríà gbé kalẹ̀, ọ̀gá àgbà lẹ́ka ètò ìlànà tó ń pa owó wọ inú àjọ FAAN, arábìnrin Henrietta Yakubu ṣàlàyé wípé Àwọn arìnrìn-àjò gbọ́dọ̀ máa retí ìdádúró àti àyẹ̀wò fún àwọn wákàtí tó pọ̀ pẹ̀lú àtúnṣàyẹ̀wò ní àkókò tí wọ́n ń wọlé àti ìgbà tí wọ́n bá ń jáde. Ó ní àwọn alábàárìn (escorts), àwọn ènìyàn pàtàkì láwùjọ kò ní ní àǹfààní mọ́ láti máa tẹ̀lé àwọn ọ̀gá wọn wọ ibi ìdúró-retí ọkọ̀, bẹ́ẹ̀ làwọn ọ̀gá náà máa ṣe gbogbo àyẹ̀wò ìlera tó yẹ kí wọ́n ṣe. Fún ìdí èyí, ìrètí wà wípé àwọn arìnrìn-àjò máa tètè máa fi ilé wọn sílẹ̀ kí ó tó di àkókò tí ọkọ̀ òfurufú wọn máa gbéra, láti lè ṣe gbogbo àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe kí wọ́n tó wọlé sí ibi ìdúró-retí ọkọ̀ àti lẹ́yìn tí wọ́n bá jáde.
Ìwé ìròyìn Guardian tó jáde lónìí náà kọ ìròyìn kan tí àkọlé rẹ̀ sọ pé alákòóso kan yọ̀ǹda owó oṣù rẹ̀ láti fi gba ẹlẹ́wọ̀n márùn-ún sílẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé ní olú ìlú ilé wa, Dókítà Ramatu Aliyu yọ̀ǹda owó oṣù rẹ̀ ti oṣù karùn-ún ọdún 2020 sílẹ̀ láti fi ran àwọn ẹlẹ́wọ̀n tí kò ní owó láti san owó ìtanràn tílé-ẹjọ́ bù fún wọn ní ọgbà àtúnṣe tó wà ní Kùjé. Alákòóso náà yọ̀ǹda owó yìí lákòókò tó ń ṣe àjọyọ̀ ọdún ìtúnú ààwẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n náà. Dókítà Aliyu sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan gba ọwọ́ olùdámọ̀ràn rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Austin Elemue lọ́jọ́ Ìṣẹ́gun nílùú Àbújá. Ó ní owó yìí yóò ṣe ìrànlọ́wọ́ láti dín iye èèyàn tó wà ní ọgbà àtúnṣe náà kù nítorí àjàkálẹ̀ àrùn COVID-19. Ó wáá fi dá àwọn ẹlẹ́wọ̀n náà lójú pé ìjọba tó ń ṣe àkóso olú ilé wa yóò gbé ìgbésẹ̀ òfin síwájú sí i láti dín àwọn èèyàn kù ní ọgbà àtúnṣe náà. Dókítà Aliyu wá ṣe àpèjúwe alákòóso fún olú ilé wa, Mallam Mohammed Bello, gẹ́gẹ́ bí ẹni tó bẹ̀rù Ọlọ́run tó sì nífẹ̀ẹ́ sí ìjọba rere.
Akẹ́kọ̀ọ́ tí àwọn ológun yìnbọn fún ní ẹsẹ̀ ti gbé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ lọ sí ilé-ẹjọ́. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn yìí. Akẹ́kọ̀ọ́ tó orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Madubezi léyìí tó pàdánù ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn tí ológun kan yìnbọn fún lẹ́sẹ̀ ló ti gbé iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ lọ sí ilé-ẹjọ́ níbi tó ti ń béèrè fún bílíọ̀nù 1 náírà. Madubezi tí ọta ìbọn lọ ṣèèṣì bá lẹ́sẹ̀ ló jẹ́ pé ìbọn náà bá a lákòókò tó ń lọ sí ilé ẹ̀kọ́ lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2017. Agbẹjọ́rò akẹ́kọ̀ọ́ náà, Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Akíọdé, ló ṣe àfihàn eléyìí nínú àtẹ̀jáde kan tó fi síta fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ó ní láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, Madubezi àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ń la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Ó ní inú kẹ̀kẹ́ márúwá ni Madubezi wà lákòókò tó ń lọ sí ilé ẹ̀kọ́ gíga gbogboǹṣe ti ìlú Port Harcourt kí ọta ìbọn tó lọ bá a lẹ́sẹ̀, tí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ sì kọ̀ láti fún ní owó gbà-má-bínú tàbí ràn án lọ́wọ́ pẹ̀lú gbogbo ìnira tí ọmọ náà ń là kọjá. Wọ́n ní nígbà tí ọmọ náà kọ ìwé sí iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ nílẹ̀ wa níbi tó ti béèrè fún 150 mílíọ̀nù náírà, wọ́n ní iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ lérí láti má ṣe fún arákùnrin náà lówó kankan.
Ìwé ìròyìn The Nation. Iná gbé ìyá àti ọmọ nípínlẹ̀ Enugu. Arábìnrin kan tí í ṣe ọmọ ọdún 65 ní iná gbé òun àti ọmọ rẹ̀ lẹ́yìn tó sì ṣe ikú pa àwọn méjèèjì lẹ́yìn tí wáyà iná já lù wọ́n lórí ní agbègbè Nnewi nípínlẹ̀ Anambra. Ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná nípínlẹ̀ Enugu, EEDC, sọ nínú àtẹ̀jáde kan láti ọwọ́ olórí ẹ̀ka ìkànsíra-ẹni fún iléeṣẹ́ ọ̀hún ìyẹn Ọ̀gbẹ́ni Emeka Eze. Ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó ṣeni láàánú. Nígbà tó ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí olóògbé lákòókò tí àwọn aṣojú iléeṣẹ́ ṣàbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí olóògbé léyìí tí olórí lẹ́ka ètò ìlera àti ìdáàbòbò agbègbè fún iléeṣẹ́ náà léwájú fún ìyẹn Francis Iwu. Ó ní ó ṣeéṣe kí ìṣẹ̀lẹ̀ náà ó má ṣẹlẹ̀ tó bá jẹ́ wípé Àwọn ènìyàn tẹ̀lé gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fún wọn nípa ewu tó rọ̀ mọ́ kíkọ́ ilé tàbí ṣe okòwò lábẹ́ high tension. Ó wáá gbàdúrà pé kí Ọlọ́run foríjì àwọn olóògbé náà.
Ẹ jẹ́ ká ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin aráalé láti sọ ojú ìwòye yín nípa àwọn ìròyìn tí a ti kà lórí ètò ìròyìn Tìfun-tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08174441067 tàbí 08175551067 tàbí 070 07044001067.
Ẹ jẹ́ ká wo ẹni àkọ́kọ́ lójú òpó yìí. Hello.
Hello, ẹ kú ojúmọ́. Hello.
Hello, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Honourable BJ Onífádé ló ń sọ̀rọ̀ láti Grammar School.
Kí ni ojú ìwòye yín lórí àwọn nǹkan tá a ti sọ sà?
Àdúrà mo kọ́kọ́ fẹ́ ṣe fún yín ní agbára Ọlọ́run. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú ẹ̀yin ọmọ yìí o. Ọlọ́run á gbé yín ní ọwọ́ sókè. Happy Children Day. Inú mi dùn gan ní àárọ̀ yìí fún yín ní agbára Ọlọ́run. Ọlọ́run á ṣe yín lólórí ọmọ àwọn àtàwọn tèmi náà. Number one ní fún Splash FM tó ṣe láàárọ̀ yìí, ó kà màmá o. Ibi tí mo fẹ́ dá síbẹ̀ ni ti bàbá tó dolóògbé, Chief Imam tí yóò di olóògbé ní agbára Ọlọ́run. Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rí.
Ok, ẹ ṣé gan ni sà.
Hello.
08174441067 tàbí 08175551067.
Hello.
Hello, ẹ káàárọ̀. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Sẹ̀míù Àlàní láti Ṣàjẹ́.
Ẹ ṣeun sà, kí ni ojú òwòye yín lórí àwọn ìròyìn tá ti kà láàárọ̀?
Àkọ́kọ́ náà, àdúrà mo kọ́kọ́ fẹ́ ṣe fún àwọn ọmọ yẹn. Pé lágbára Ọlọ́run, ẹ dàgbà o. Ẹ dàgbà o. So àwọn òbí wọn á jèrè yín o lágbára Ọlọ́run.
Àmín.
Àwa náà á jèrè tàwa náà.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo táwọn aṣíwájú dé lágbára Ọlọ́run, ẹ̀ náà àdébẹ̀ ẹ̀ kọjá àbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ tó kú Splash FM torí tí wọ́n ṣe ní àárọ̀ yìí, àrà ọ̀tọ̀ ni o. So iléeṣẹ́ náà kò ní jóná lágbára Ọlọ́run.
Àmín.
Ojú ìwòye tèmi náà ní lórí ti àwọn ṣífì máa mú Ẹ̀gbá tí ó dolóògbé tí wọ́n kí wọn. Mo gbà ládùúrà pé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín.
So ẹ ṣe, ẹ kú ètò.
08174441067 tàbí 08175551067.
Hello, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ni Lawal láti Ìjẹ̀bú.
À ń gbọ́ yín sà.
A ṣàdúrà fún yín, yóò dára fún yín o.
Àmín sà.
A rẹ̀ kí Splash FM, Ọlọ́run jẹ́ kó iléeṣẹ́ náà ní jóná láéláé. A kí bàbá wa Ìmáàmù Ẹ̀gbá pé Ọlọ́run kó forí jì wọ́n, kó kẹ́ wọn o, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rí o. Àwọn tó kù náà kápẹ́ láyé kárí ẹ̀rọ ṣe o.
Àmín sà.
Sà. 08174441067 tàbí 08175551067.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ tèmi ni Samuel láti Ayétòrò.
Ẹ ṣé sà.
Mo kí ẹ̀yin ọmọ tẹ́ ka ìròyìn láàárọ̀ yìí, Ọlọ́run á dá yín sí o.
Àmín.
Ojú òye tèmi ni pé àwọn sójà tó yìnbọn fún ọmọléèwé yẹn tí ọ̀tá lọ bá ọmọléèwé tí wọ́n sanwó yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n sọ kó sì ṣàbójútó ọmọ yẹn dáadáa. Ọlọ́run á dá yín sí o.
Àmín, ẹ ṣé sà.
Ẹ ṣé. 08174441067 tàbí 0817555106, 07044001067.
Hello, ẹ.
Ọmọ rẹ ní 4,000 tó yẹ kó o kọ́kọ́ san. Wọ́n ní kó o san ₦25,000 péré níbẹ̀rẹ̀. Ọdún kan péré ni wọ́n fi ń sanwó lẹ̀ ní IAS. Ṣùgbọ́n nítorí ìfẹ́ tí ò láfiwé tá a ní sí àwọn ọmọ yín, ọdún 2 gbáko lẹ máa fi sanwó lẹ́yìn. Tí ẹ rà fọ́mọ yín ní san díẹ̀díẹ̀, tí ò ní pètè ọ̀la tó dáa fún ọmọ rẹ̀. Ẹ kàn sí wọn ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta àti Orange and White House, Ilé Baálẹ̀ Camp, Camp Abẹ́òkúta. Ẹ pè 09033773189. Ìparí oṣù karùn-ún yìí ni àǹfààní yẹn mọ̀.
Ajá tí ò ní sọnù, ó di dandan kó gbọ́ fèrè ọlọ́dẹ. Ènìyàn tó ní fi ara ẹ̀ ó lẹ́yẹ kó gbọ́ kìlọ̀ ìjọba. Ìjọba ní kò nílé ó gbélé fáǹfààní mùtúmùwà wá ní o. Torí pa wà lálàáfíà la ṣe ń pariwo, kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu, bó o la ṣe ṣe fọ́sẹ̀ 2 yìí o. Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kò ní tán. Lọ́lá Olódùmarè, coronavirus kò ní ṣe ní kọ́kọ́ wá o. Bá a ṣe ń gbàdúrà sólódùmarè ọba mímọ́ Àlàní ọ̀gbìn, èmi ń bẹ̀bẹ̀, ẹ jẹ́ àtẹ̀lé àwọn ìkìlọ̀ gbogbo. Má bọ̀wọ́, má sùn méèyàn pẹ́kípẹ́kí, fọwọ́ lórí kórì, torí ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kó nílé gbélé, kágbófinró má bàa fi wájú òfin. Mo bẹ̀bẹ̀.
Ṣé ìmọ̀ ńlẹ̀ wà ní tòótọ́? Ó yá, ẹ jẹ́ ká fún àwọn ọmọ wa nímọ̀ nípa èdè, àṣà, gírámà àti ìṣàmúlò èdè wa ńlẹ̀ Yorùbá. Ìmọ̀lẹ́wà. Ìmọ̀lẹ́wà lètò tẹ́ ọ máa gbọ́ ní gbogbo ọjọ́ Sátidé láago 11 ìyálẹ̀ta títí dago 12 ọjọ́ kan rí. Ìmọ̀lẹ́wà nìkan ní Splash 106.7 FM Abẹ́òkúta. Ìmọ̀lẹ́wà pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Josephine Olúbùkọ́lá Amadi. Ìmọ̀lẹ́wà, ẹ máa gbọ́ àwọn òwe Yorùbá, àwọn àṣàmọ̀ èdè, ìwé ìtàn àkàgbádùn Yorùbá, àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè, gírámà Yorùbá tó fi máa bala tá mọ̀ ta ló mọ̀ o. Ìmọ̀lẹ́wà níkànnì Splash 106.7 FM, àjọgbọ́n ni o. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí fún ìpolongo ọjà tàbí ẹ fẹ́ gbẹ́bùn sílẹ̀ fáwọn ògo wẹrẹ wa, ẹ máa pe Josephine Amadi 08166594436. Ìmọ̀lẹ́wà, ètò tó ń fúnni nímọ̀ nípa èdè àti àṣà Yorùbá.
Àti fún àtẹ̀dọ̀ ròyìn lórí ìkànnì Splash 106.7 FM Abẹ́òkúta.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tìfun tẹ̀dọ̀ náà lẹ ṣì ń gbọ́.
A ó máa ka àwọn comment ta ní lórí Instagram báyìí. Facebook. Kudos to you children. May God continue to enrich you with wisdom, knowledge and understanding. It is well with you all. God bless Splash FM.
My condolence to the Chief Imam of Egbaland. May his soul rest in peace. You children are doing well. Keep it up. You really tried. Nice program.
Our future tomorrow, wonderful and excellent performance. Kudos 100%.
Okay, Paul. Happy Children's Day to all wonderful children in the world. You kids on this station, you are really doing well. The grace to do more, the Most High will bestow on you. Love from Dave and Jeremy. Okay.
By Akinyemi Temitayo. Happy Children's Day to you over there. Ẹ kú ètò.
Icon Bolanle Balogun. Happy Children's Day. You shall attain your destiny.
Gbádégẹṣin Olúṣọlá, Happy Children's Day. Ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ̀yin ọmọdé yìí o.
Christiana Adeyemi. Kudos to Splash FM for this great innovation. Happy Children's Day to all children in the world, most especially our children in Ogun State. Ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ṣọlá Ọmọnìyí, Happy Children's Day.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Comment by Muinat Adetoun Adebowale. Kudos to Splash FM 106.7 for this good innovation. It is the first of its kind. Happy Children's Day.
Ọ̀túnba Toyib Asiso lórí Ìró. I really love today's program with our upcoming scholars. May God bless them.
Adeboye Babalola Abel Ibukun. Happy Children's Day. God will keep you children in the studio.
Ẹ jẹ́ kí a máa gba àwọn ìpè yín wọlé.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Kọ́láwọlé Ọ̀rẹ́olúwa.
Kí lẹ fẹ́ pa àwọn ìròyìn tá a ti kà sílẹ̀?
Mo fẹ́ kí yín fún Happy Children's Day.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ àkànṣe tó dé lórúkọ tèmi o.
Kí lẹ fẹ́ dá sí nípa àwọn ìròyìn tá a ti kà sílẹ̀?
Ẹ ìròyìn wáyà tó jábọ́ lé àwọn tó wà lábẹ́ ẹ̀ ni. Ẹ jẹ́ kí a máa fetí sí tíjọba bá sọ, wọ́n ní a máa kọ́lé sábẹ́ high tension, ká má ṣí ṣọ́ọ̀bù síbẹ̀. Ọlọ́run á máa dáàbò ẹ̀bò wá o.
Àmín, ẹ ṣé sà.
Ẹ̀yin ọmọ yìí náà, ẹ kú iṣẹ́ gidigidi tẹ́ ń ṣe o.
Ẹ ṣé.
Facebook comment by Olumide Sani. Good morning, Splash FM.
Agnes Adekombi, I love this. Very thoughtful of Splash FM to celebrate the children. Happy Children's Day. Ọlọ́run á dá yín sí o.
Àmín.
Boluwatife Fund, Splash FM, you are really doing a great job. Happy Children's Day celebration.
Ọ̀dẹ́múyìwá Olúwaṣeun Àtinúkẹ́. Happy Children's Day. I'm happy to hear news from these children. May God grant you wisdom and understanding in Jesus' name. Amen.
Hello. Hello, à ń gbọ́ yín. Hello, ẹ káàárọ̀. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. À ń gbọ́ yín.
Àmín mà.
Àmín.
Ẹ ṣeun.
Àmín.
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 Hello.
Ẹlẹ́ káàárọ̀ o.
Ẹ
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Ẹ sà. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Tajudeen lórúkọ mi láti Màgbọ́n lábẹ́òkúta bí.
À ń gbọ́ yín sà.
Èyí tí mo fẹ́ dá síbẹ̀ tọ̀, èyí tí àwọn tí wáyà jálù wọn lórí, kọ́lọ̀ máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ wa, kọ́lọ̀ lè bá wa fi ọ̀run kẹ́yìn máa mọ̀ ẹ̀gbá mọ́dẹ kí ẹ̀yin ọmọ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà dàgbà o.
Àmín mà.
Gbogbo àríkọ́ṣe tí àwọn Josephine Amadi Àyìnlá Ẹ̀gbá quality gbogbo wọn jẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò ní jẹ́ àríbanújẹ́ àríkòṣe fún yín. Ọlọ́run kán lè bá wa tọ́ yín lẹ́yìn náà fi jẹ́ èèyàn ńlá láyé o.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ ṣé sà.
Yes, sir. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà. Àti ibi tẹ́ ti ń pè wá.
Aṣíwájú Fatai láti MP Ọgbẹ́.
À ń gbọ́ yín sà.
Ní agbára Ọlọ́run á dáa fún yín o.
Àmín sà.
Ẹ ní ṣíṣe lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Gbogbo ibi tí ẹ máa ti bá ta ẹ máa tẹ̀lé máa jà wọn bí lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wà ní wàhálẹ̀ ní ìdààmú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ àtẹ̀kílé jẹ́ Splash náà nǹkan tó ṣe lé ní ìkùsẹ́ tó ṣe wẹ́ẹ̀rì lágbára Ọlọ́run iléeṣẹ́ náà ti jọ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run àdìbalẹ́jẹ́ náà jẹ́ lágbára Ọlọ́run sà.
Àmín.
Ẹ nǹkan tó ń fẹ́ dá sí ti ṣífì máa mọ̀ ìgbà tí ó kú ẹni tó fẹ́ dá sí ní agbára Ọlọ́run kọ́lọ́ba tẹ́wà bàbá fẹ́fẹ́ rere.
Àmín.
Lórí mú gbìyànjú nínú ayé lágbára Ọlọ́run, gbogbo àìjọ kọ́lọ́ba apá lágbára Ọlọ́run.
Àmín.
Ìjẹ́gbà ló wà ní bàjẹ́ Nàìjíríà ló ti dáwọ́ lágbára Ọlọ́run. Iléeṣẹ́ ló wà ní jẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀ṣẹ́ pẹ̀tù.
Ẹ ṣé sà.
Facebook comment by Akin Olamide. Happy Children's Day. Ẹ kú iṣẹ́. Ọlọ́run á dá yín sí o. Ó yà mí lẹ́nu o.
Adébóyè Babalọ́lá Abel Ìbùkún.
Happy Children's Day. God will keep you children in the studio.
Akínwùmí Dáre Ọládélé Atóríṣe, good work.
Ọmọníjọ Túndé Junior, kudos to you children. May God continue to enrich you with wisdom, knowledge and understanding. It is well with you all. God bless Splash FM.
Princess Anuoluwapo Abiola Adeleye, you are doing well, oyin.
John Oluwaseyi Adesanwo, happy Children's Day. Kudos and long life and prosperity to this wonderful young journalist. Ẹ jẹ́ kí a máa gba àwọn ìpè yín wọlé.
Hello. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
À ń gbọ́ yín sà. Àmín sà. Àmín sà.
Inú yín á dùn lágbo Ọlọ́run, ẹ ṣàṣeyọrí, ẹ ṣàṣeyọrí lágbo Ọlọ́run, ọpọlọ yín ìjọba. Ó dàbọ̀.
Hello.
Orúkọ mi ni Sásẹ̀ Adébíyì. Àwọn Aláàfin. Mo bá ti ń pẹ́ Happy Children's Day.
Thank you. Facebook comment by Joseph Taiwo Anna Adewoyin. May God bless you all, children. More knowledge, wisdom, and understanding to accomplish your breakthrough in Jesus' name. Happy Children's Day to you all. Ọlárẹ̀wájú Samuel Ògo Jésù, Splash FM. Ohun ńlá lẹ ṣe ní òwúrọ̀ yìí nítorí àwọn àgbà sọ wípé òrìṣà tí kò bá fi ojú ọmọdé hàn, irú òrìṣà bẹ́ẹ̀ kò ní pẹ́ parun. By Emmanuel Ogunfunwa, ẹ kú iṣẹ́ ẹ̀yin ògo wẹrẹ ọjọ́ ọ̀la, ẹ kú ètò ìròyìn. Ọ̀ṣọ́bà Olúṣọlá, kudos to you children. Ọdúnlámì Ṣògo, children are heritage of tomorrow, good luck.
Adéjọkẹ́ Kọ́láwọlé, happy Children's Day. Joseph Akówánú, happy Children's Day. Ọládèjì Ọlámídé, lórí ọmọ tí ìbọn bá yẹn, kí wọ́n rí i wípé wọ́n ṣe ohun tí ó tọ́ fún Ọlọ́run á máa ṣọ́ wa o. VDJ Mighty Ọládìméjì, in fact, Splash FM is the best.
Akínwùmí Dáre Ọládélé Atóríṣe, I love you children.
Olùtayọ̀ Abdul, good job.
Adésínà Ògúndògún, happy Children's Week celebration.
Oyèbọ́lá Abdulazeez, nice one.
Adébáyọ̀ Sodiq, happy Children's Day o. I love what I'm seeing, keep it up.
Fákẹ́yẹ Àánúolúwapọ̀sími Tèmítáyọ̀, amazing.
Ṣeun God's Mercy, happy Children's Day. Great Splash FM 106.7. God bless these children and all the children all over the world. Happy Children's Day.
Ladi Mike KY, ọmọdé òní àgbà lọ́la, this is fantastic. Splash, iṣẹ́ lẹ ṣe.
Damilola John Ozeni, well done you guys. I can't do much better.
Ọpẹ́yẹmí Ṣítù, happy Children's Day.
Dan Ola Onosanya, God bless you children. God bless Splash FM. Happy Children's Day.
Ọládélé A. Adélùyì, kudos to you, Splash FM.
Aborishade Olabisi, kudos to you guys. You really did a good job. Kudos to Splash FM.
Matthew Ògúnmúyìwá, happy Children's Day. Ọlọ́run á fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Matthew láti Abẹ́òkúta.
Orí Olówó Adébáyọ̀, happy Children's Day. You all grow up.
Damonis Jésù tó fún mi, happy Children's Day.
Busayo Oguntuase, happy Children's Day. You are doing well. Done by Busayo.
Ẹ jẹ́ kí a máa gba àwọn ìpè yín wọlé.
Hello.
Àárọ̀.
Ẹ kó sí.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlọ́wọ́ dá yín sí.
Àmín.
Orúkọ tí ní Ọ̀làjì Ẹ́sìlá láti ìjọba ìgbọ̀n bá ń tẹ̀sán Abẹ́òkúta.
Gbọ́ yín sà.
Èyí tó ń fẹ́ já sí ni ọ̀rọ̀ bàbá wa ọ̀rọ̀ ṣolú ìmọ̀ọ́mù gbogbo ilẹ̀ Ẹ̀gbá. Ọlọ́run àforíjì wọn, lọ́wọ́ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Tó bá dẹ̀ máa gbapò wọn náà, ló máa jẹ́ ká gbàgbé wọn náà. Àwọn ọmọ wọn lágbẹ́ Ọlọ́run. Èyí tó yóò ṣẹlẹ̀ yìí, wọn ò níbi ṣe, wọn ò ní kábàámọ̀ lórí ẹ̀ o.
Àmín sà.
Hello.
Hello.
Káàárọ̀.
Ẹ máa káàárọ̀ máa, ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ mi.
Ẹ káàárọ̀ ma.
Yes.
Á dáa fún yín o.
Àmín.
Yẹmẹ Ṣówẹ̀mí mọ́ láti ọ̀pẹ̀.
À ń gbọ́ yín mà.
A kú ọdún, a kú ìyèdú o.
Yes ma.
Ẹ̀mí ẹ̀yin ọmọ wẹ́wẹ́ á sọ̀pọ̀lọpọ̀ ẹ o.
Àmín.
Ma.
Ẹ ṣoríire lágbára Ọlọ́run. Ẹ
Àmín.
Àmín.
Ọlọ́run ní fẹ́rẹ́ ìṣàjẹmọ́ fún yín o.
Àmín mà.
Ẹ̀hẹ̀, ìṣèmi náà fẹ́ dá sí ni high tension tó jálu àwọn ọmọ méjèèjì, àwọn ìyá tọmọ yẹn. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn o. Ká dẹ̀ máa gbọ́ràn o. Ká má kọ́ sí abẹ́ tension mọ́ o. Ẹ ṣé o. Ó dàbọ̀.
Yes ma.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ máa kó ojúmọ́.
Yes sir. Ṣé ti pè wá?
A kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín lágbára Ọlọ́run. Ẹni sílé kan dààmú.
Àmín.
Rédò mímí rere mí dò mímí rédò rédò ayọ̀ bá mi Akínládé láti ìjókòó lórúkọ mi.
À ń gbọ́ yín.
Mo kí yín gan. Eléyìí tí èmi náà fẹ́ dá sí òun ni ti high tension tó jálù wọn yẹn tí wàá dá sí ní ìsìn. Pé ó yẹ ká máa gbọ́ ṣẹ́rí Ọlọ́run bá kó máa ṣàánú fún wa. Ọlọ́run bá á fi ọ̀run kẹ́ wọn. Tí bàbá wa Chief Imam tó dẹ̀ kú ní Ẹ̀gbá, Ọlọ́run á fi ọ̀run kẹ́ àwọn náà. Ọlọ́run á fi ẹlòmíì tó tún máa ṣe dáadáa á tún fi rọ́pò lágbó Ọlọ́run. Splash FM ò ní bàjẹ́, Splash FM ò ní Ọlọ́run gbọ́. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Ẹ ṣé sà. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Orúkọ mi ni Olúwaṣínà Daniel láti Àjọkà.
À ń gbọ́ yín sà.
Ẹ kú ètò yẹn mọ́ yìí.
Yes sir.
Ọlọ́run á dá yín sí.
Àmín.
Ẹ ṣe oríire.
Àmín.
Agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ apáta ìwé lè máa ṣe eré títẹ̀ wa. Agbára Ọlọ́run. Ọlọ́run á dá yín sí agbára Ọlọ́run. Inú mi dùn gan fún ètò tẹ̀yìn ọmọdé yìí ṣe láàárọ̀ yìí. Agbára Ọlọ́run, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Èyí tí mi fẹ́ já sí ni ti bàbá wa òṣèlú tí wọ́n papòdà. Ọlọ́run bá tó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Kí Ọlọ́run bá jẹ́ kí ẹ̀mí wọn, ẹ̀mí àwọn ọmọ wọn láyé funfun. Agbára Ọlọ́run. Ẹni tí a ti tẹ̀ máa fi ṣe ìmáàmù wa padà nílùú Ẹ̀gbá. Ọlọ́run á jẹ́ kó dàbí tí wọn. Agbára Ọlọ́run. Àwọn oníkan rí àrùn burúkú Nàìjíríà. Ẹ ṣé lọ́wọ́.
Facebook comment by Kuyoro Omolara. Happy Children's Day. May you celebrate more of it on earth. Kudos to Splash FM.
Olówómẹyẹ Olúwatósìn, superb, I love this. God bless Splash FM.
Dapo Ojo, wow, so amazing. God bless you children.
Àbáyọ̀mí Olúmáyọ̀wá, I'm happy to see this. God bless Splash FM.
Oyeyemi Elizabeth Faith, happy Children's Day, dears, and happy birthday to Quality. Thank you.
Ọlátúndé Samuel Ọládépọ̀, great job and kudos to the children.
Odedele Tolulope, happy Children's Day to you kids. Kudos to Splash and you kids. You kids are amazing.
Ọláyẹmí Ọlálékan Jeremiah, ẹ kú iṣẹ́ ẹ̀yin oníròyìn wa. Mo gbàdúrà pé ẹ máa ga. Mo fẹ́ dá sí ìròyìn tí ó mú ìyá àti ọmọ lọ pé Ọlọ́run yóò máa kó wa yọ kúrò nínú ewu. Amen. Ọláyẹmí Ọlálékan Jeremiah.
Junior Man, hello freaky freaky children. Kudos to you, fantabulous. You are doing well. Oyin.
Orí Olówó Adébáyọ̀, happy Children's Day. You will all grow up in God's wisdom, knowledge and understanding. You are doing well and it is well with you. Ọlọ́run á dá yín sí o.
Mobolaji Gbenro, well done girls, love you.
Hamid Adéyẹmọ, ìwúrí ni èyí jẹ́ fún gbogbo àwa òbí àti àwọn ọmọ tó kù. Inú mi dùn púpọ̀, Ọlọ́run á wò yín o. Splash FM, ẹ ṣé gan o.
Afuape Desola, wow, I'm proud of you children. I know Nigerians are blessed with lots of talented leaders. Happy Children's Day. God bless your mentors, Josephine, Olubukola, Almera, Almadi, and Quality.
Ṣódípọ̀ Ọláwálé Kesma Baka, RIP to Chief Imam of Egbaland Sheikh Liadi Ọ̀rúnṣolú.
Ogundimu Maikali, happy Children's Day. You all shall grow in Jesus' name. Amen.
Bimbo Kehinde, please say amen to my prayers, my lovely girls.
Ololade Adebayo, nice one. Happy Children's Day. Keep it up. Long life, Splash FM. I love today's news.
Ọpẹ́olúwa Kárùnwé Ọládipúpọ̀, happy Children's Day. These are the leaders of today.
Adedayo Shoneye, happy Children's Day to you all. Well done, young journalists.
Caleb Sticks, Ayomide Owolabi, God bless you guys. You are doing well. Happy Children's Day.
John Joy Ozeni, wow, you are well done, children.
Lucas Ayobami, happy Children's Day to you. You really try. God will crown all your efforts. Amen.
Bankole Adesina, lovely.
Akintola Abdul Gani Ganiola, the young shall grow. You are all genius. God bless you all.
Adedayo, happy Children's Day. You guys are doing a wonderful job. Keep it up.
Akinlade Aderonke Bosede, God bless you all. The greater of tomorrow. Happy Children's Day. Kudos to Splash FM.
Eniola Salau, you guys are amazing. You really tried. May Almighty Allah bless you.
Mary Olumefun, happy Children's Day. This is impressive. Splash FM, kudos to you.
Olóòtú ètò yìí ní Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọ̀nsí, Ayọ̀mídé Adétúnjì, Lẹ́kan Adéríbigbé àti Josephine Olúbùkọ́lá Amadi. A kú ọdún, Ọlọ́run á dá wa sí. Orúkọ tèmi ni Motúnráyọ̀ Abdul.
A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn tìfun tẹ̀dọ̀ láàárọ̀ yìí. Àárọ̀ ọ̀la lẹ ó tún láǹfààní láti pàdé àwọn akẹgbẹ́ wa ní déédé aago 7 òwúrọ̀ lórí àkọ́tún ìròyìn. Títí ọ̀la ọ̀hún, orúkọ tèmi ni Sarah Adẹ́tù.
Orúkọ tèmi ni Bùsáyọ̀ Dòsùnmù. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.